Shifaul Khair Islamic Therapy ti kalẹ̀ sílùú Mọ̀dákẹ́kẹ́. Gbogbo kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara, ẹ wá bí gbà.
بسم الله الرحمن الرحيم.
Wa nunazzilu minal Qur'an ma huwa shifa'un wa rahma. Ọlọ́run sọ Kùránì alápọ̀nlé kalẹ̀ kó lè jẹ́ ìwòsàn àti ìkẹ́ fọ́mọ aráyé. Kò wá ṣàìsàn kan tọ́lọ́run bá mi dá tí ò fi ìwòsàn rẹ̀ tí lẹ́gbẹ̀ẹ́. Gbogbo ẹni táìsàn kan àbúmi ń fin lápẹ́ lágọ̀ọ́ ara, ẹ máa bọ̀ tààràtà sí Shifaul Khair Islamic Therapy tó fi kalẹ̀ sílùú Mọ̀dákẹ́kẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun láti wá ra àwọn egbòogi súnà àtàwọn Islamic materials lóníranran láti fi kojú ẹ̀. Wọ́n ń ta abatu sauda, carrot oil, zaitun oil, dàbídùn ajwa, fenugreek oil, ulba oil and powder, turmeric oil, turmeric powder, black seed oil and powder, clove oil and clove seed powder, coconut and carrot oil, olive fruit powder and oil, ginger, garlic powder and oil, organic pure honey, pure almond oil, gorontula, lubanzaka, ginger powder, abatu rosat, ruman powder, turmeric powder, tó fi mọ́ àwọn ọṣẹ tíì tó ń ṣiṣẹ́ fún cancer àtàwọn tùràrí lọ́lọ́kan òjọ̀kan tó jẹ́ ti súnà. Wọ́n ń ta àwọn Islamic materials bíi prayer mat, different perfumes, incense burner, alukuran àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó yá, gbogbo ẹni tó ní diabetes, hypertension, ulcer, malaria and typhoid, infertility, rheumatism, asthma, sickle cell disease àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ máa bọ̀ ní Shifaul Care Islamic Therapy kí wọ́n fi àwọn èròjà yìí tọ́jú yín níbàámu sunna nabiwa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ntẹ́ fẹ́, ojú kan ló wà nílé iṣẹ́ wọn. Number 132 ni wọ́n wà, Famia Junction, Ondo Road, Modákẹ́kẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Telephone 08135840076 tàbí 08076486297. Shifaul Care Islamic Therapy Modákẹ́kẹ́ ló wípé àlàáfíà wa ò ní di fíafíà o. Àmín ya Allah.